Audio Jungle. Audio Jungle.
Ìjọba àpapọ̀ ti rí owó tó tó tírílíọ̀nù 8 náírà lórí yíyọ owó ìrànwọ́ orí epo pẹtiró. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn olórí àwọn ọmọ ogun. Àwọn ọlọ́pàá ti rọ́wọ́ tó arákùnrin kan tí ń fi ìròyìn ba orúkọ Guru Maharaji jẹ́. Ìkan nínú àwọn tí orí kó yọ ní ìlú Ìbàdàn ti ní òun pàdánù ẹ̀gbọ́n òun kan sí ìṣẹ̀lẹ̀ náà. Ìkan nínú àwọn ọmọ ogun ilé wa ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn yìnbọn pa ara rẹ̀. Ẹ̀ka sàn àsìkò dédé àsìkò yìí jákèjádò àgbáńláyé tẹ̀tí náfààní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí gbọ́yìn láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn yín. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ alága àti ààrẹ fún àwọn ìpinnu àti owó orí fún àwọn ìgbìmọ̀ náà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Táíwò Oyèdélé, ló ti sọ wípé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti rí owó tó tó tírílíọ̀nù 8 náírà kójọ, àti wípé wọn yóò tún máa rí owó wọ̀nyí kójọ lọ́dọọdún lórí yíyọ owó ìrànwọ́ orí epo gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ìpinnu náà. Oyèdélé ló sọ̀rọ̀ yìí lásìkò tó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn lẹ́kànlẹ́kàn lẹ́ka ètò ọrọ̀ ajé níbi tí wọ́n ti ń ṣe ti ìpàdé irú rẹ̀ títọ́dún 2024 nílùú Èkó àti ṣíṣe àwọn àlàkalẹ̀ àwọn ìpinnu ètò ìṣúná títọ́dún 2024. Nínú ọ̀rọ̀ rẹ̀, ibẹ̀ ló ti sọ wípé ìjọba àpapọ̀ òun náà ni wọ́n ti fi gègé sí àwọn owó níná àti àwọn ìpinnu àtinúdá méjì kan lọ́nà àti mú ìnira kúrò nínú ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni wọ́n ti ṣe léyìí bí ìrúbọ ńlá fún orílẹ̀-èdè Nàìjíríà bí ìjọba àpapọ̀ bí wọ́n ṣe yọ owó ìrànwọ́ orí epo. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé nínú ọdún tó kọjá òun náà ni ìjọba àpapọ̀ òun náà ni wọ́n rí owó tó tó tírílíọ̀nù 4 náírà látàrí bí owó orílẹ̀-èdè wa náírà bí ó ṣe ń ṣòjòjò, tó tún sì sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn tó sì ń bojú wà ti rí owó tó tó tírílíọ̀nù 4 míì eléyìí tó ṣeé ṣe kó papọ̀ sí tírílíọ̀nù 8 náírà látàrí yíyọ owó ìrànwọ́ orí epo tó sì lè ṣàǹfààní fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ní kòpẹ́kòpẹ́ lè tótó lẹ́yìn ọjọ́ bíi mélòó kan èyí tí wọ́n gbé òdòdó kalẹ̀ láti sàmì sí àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tí wọ́n ti fara kọ́ta lójú ogun tí wọ́n sì fẹ̀mí wọn lélẹ̀ fórílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn lọ́gàálọ́gàá lógun lórílẹ̀-èdè wa Nàìjíríà nílùú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun àná. Àwọn lọ́gàálọ́gàá náà òun náà ni wọ́n tètè dé sí ilé ìgbé ààrẹ èyí tó wà ní Aso Rock, èyí tí wọ́n ń dúró de ìdí ààrẹ láti bẹ̀rẹ̀ ìpàdé náà. Lára àwọn lọ́gàálọ́gàá àwọn ọmọ ogun tó wà níkàlẹ̀ nínú ìpàdé náà ni ọ̀gágun Christopher Musa àti ọ̀gágun Taoreed Lágbájá pẹ̀lú ọ̀gágun tó jẹ́ ọ̀gágun fún àwọn ọmọ ogun ojú òfurufú Air Marshal Hasan Abubakar, ọ̀gágun fún àwọn ọmọ ogun orí omi ìyún ọ̀gágun Vice Admiral Emmanuel Ogalla. Nínú ìpàdé náà òun náà ni ẹni tó jẹ́ alákòóso fún ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà Nuhu Ribadu òun náà wà níbẹ̀. Níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ ní ìjókòó àpérò àti máa sọ̀rọ̀ lórí àwọn agbésùmọ̀mí eléyìí tí wọ́n ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú àti àwọn ajínigbé pẹ̀lú ìpànìyàn nípakúpa eléyìí tó ń lọ káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ̀wẹ̀, ẹni tó jẹ́ gíwá ọlọ́pàá lórílẹ̀-èdè wa Nàìjíríà ìyún Káyọ̀dé Ẹgbẹ́tókun náà pẹ̀lú ìpàdé náà pẹ̀lú àwọn ikọ̀ rẹ̀ eléyìí tí wọ́n ṣe Ní ọjọ́ 15 oṣù kínní ọdún 2024 eléyìí tí a wáyé láti lè bójú wo ibi tí ètò ààbò kù sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìkan nínú àwọn agbéròyìn lórí ẹ̀rọ alátagbà tí orúkọ rẹ̀ ń jẹ́ Gbénga Dan Asabe lọ́jọ́ Ìṣẹ́gun àná, òun náà ló ti farahàn ní ilé ẹjọ́ májísírèètì kan tó wà ní Ìyágànkú nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ ni wọ́n ti ń gbé ẹjọ́ ibi tí ó ti bẹ̀rẹ̀ sí ní máa tàbùkù bá Satguru Maharaji, ẹni ọdún 55 òun náà tí ó ń ṣiṣẹ́ fún iléeṣẹ́ amóhùnmáwòrán kan lórí ẹ̀rọ alátagbà YouTube tí wọ́n pè ní African African TV. Òun náà ni ó ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ wípé lóòótọ́ àti lódodo lòun ò jẹ̀bi lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Àwọn ọlọ́pàá òun náà ni wọ́n rọ́wọ́ tó Dan Asabe lórí àwọn ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kan lórí ìbanilórúkọjẹ́ àti ìparọ́ lórí Satguru Maharaji. Ẹni tí ó ń ṣojú iléeṣẹ́ ọlọ́pàá tí ó gbé ẹjọ́ náà wá yún ASP Mo Lawal ló sọ fún ilé-ẹjọ́ wípé Dan Asabe yìí òun náà ni ó ti sọ àwọn ọ̀rọ̀ kòbákùngbé kan lórí afẹ́fẹ́ lórí ẹ̀rọ alátagbà rẹ̀ eléyìí tí ó ṣeéṣe kó tàbùkù bá Satguru Maharaji àti àwọn agbègbè gbogbo. Ìkan nínú àwọn èèyàn tí orí kó yọ látàrí ìbúgbẹ̀mù eléyìí tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn lánàá òde òní yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Dẹ̀jọ́ Oyèlẹ́sì tó wá láti agbègbè Dẹ̀jọ́ Oyèlẹ́sì ní Bódìjà ní ìlú Ìbàdàn ní ọjọ́ Ìṣẹ́gun àná, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Adeleke, òun náà ni ó ti sọ wípé òun ti pàdánù ẹ̀gbọ́n òun kan sínú ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún náà. Ìròyìn náà ló fìdí ẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún òun ló ṣẹlẹ̀ ní bí nǹkan bíi aago 8 àṣálẹ́ ń lọ lù ní àná òde òní nílùú Ìbàdàn, níbi tí ó ti bà ọ̀pọ̀lọpọ̀ ilé jẹ́ tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ náà sì bàjẹ́ pẹ̀lú àwọn tí orí kó yọ níbẹ̀. Òun náà ni wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ tí àwọn ènìyàn tí wọ́n sì sọ ohun tójú wọn rí. Bákan náà nínú ìròyìn náà ni àwọn kan fìdí ẹ̀ múlẹ̀ wípé níbi tí àwọn kan tí wọ́n ti ń gba ẹ̀yìn orí tábìlì ìyún tébù tẹ́nísì àti níbi tí àwọn kan ti wà ní ilé ìtura, òun náà ni ìbúgbàmù òun náà tó ti dún tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí náà tó sì lọ sí tí àwọn kan náà tí wọ́n sì fi ara pa yánnayànna. Nínú ọ̀rọ̀ tí Adeleke ń sọ, òun náà ló sọ wípé ẹ̀gbọ́n òun náà ní nǹkan kan gún nínú tó sì gba ibẹ̀ lọ. Láṣẹ Èdùmàrè, ẹ̀fún òní mú wa, bẹ́ẹ̀ ni èdè òní dè wá. Ẹnìkan màrí nínú àwọn tí ó jẹ́ ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn tí wọ́n jẹ́ the Nigerian Army 81 Division lọ́jọ́rú Wednesday tó wà ní Alámàlà nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, òun náà ni wọ́n ní ó ti yìnbọn pa ara rẹ̀ látàrí àìbìkítà rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Bóyè Thank God. Thank God yìí òun náà ni wọ́n sọ pé òun ló wà ní ìdúró ní ìlú Abẹ́òkúta ní agbègbè tí àwọn ọmọ ogun wà ní Alámàlà ní ọjọ́ ajé Monday ní kété eléyìí tí wọ́n ti sàmì sí ayẹyẹ ìrántí àwọn ológun eléyìí tí wọ́n ṣubú lójú ogun. Òun náà ni ó yìnbọn fún ara rẹ̀ ní orí tí ó sì gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ látọ̀dọ̀ àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ẹ̀ka ti ìlú Abẹ́òkúta, òun náà wá wípé arákùnrin náà òun náà ni ó wòye wípé ohun gbogbo sú, tó sì jẹ́ wípé ìrònú àròkàn òun náà ní mọ́ ń rò ní gbogbo ìgbà, èyí tó fi jẹ́ kí ẹ̀mí rẹ̀ kó wálẹ̀ bí wọ́n ṣe máa ń pè ní low morale gẹ́gẹ́ bí àwọn ológun ti ń pè é, èyí tó fi mú un tó fi yìnbọn pa ara rẹ̀. Ìkan nínú àwọn ọ̀rẹ́ rẹ̀ náà ló sọ nínú ìròyìn náà wípé ó ṣeé ṣe kí iṣẹ́ ọmọ ogun náà kó má wọ́n látàrí bí àwọn ìwà burúkú bó ṣe ń lọ nínú iṣẹ́ ọmọ ogun eléyìí tí ó fẹ́ fòpin sí ṣùgbọ́n tí ò ṣeé ṣe. Ẹni tó jẹ́ adelé adarí àwọn ọmọ ogun tó ní ṣe pẹ̀lú ìròyìn Ní ẹ̀ka náà, ìyún Lieutenant Colonel Ọlábísí Ayẹni, òun náà ló ti wá bẹnu lu irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ wípé ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó bani nínú jẹ́ púpọ̀. Ẹ̀yin ará, kì í dùn púpọ̀, ṣókí báyìí náà ní ọbẹ̀ ògè. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù mẹ́ẹ̀ lọ fún ti ọ̀sán òní. Ẹ má gbàgbé fáwọn ìròyìn síwájú sí i àti ètò wa lọ́lọ́kan-ò-jọ̀kan láti máa kàn sí wa lójú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lójú òpó YouTube wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, òun ni ojú òpó Facebook wa, YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram, gbàgede ìmọ̀_22. Fún nǹkan tàbí ìkejì tẹ̀ní láti bá wa sọ, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí kí a tún máa lọ. Ẹ̀já fún yín láwọn àkókò oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti rí owó tó tó tírílíọ̀nù 8 náírà tọ́jú lórí yíyọ owó ìrànwọ́ orí epo pẹtiró. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn olórí àwọn ọmọ ogun nílẹ̀ wa. Àwọn ọlọ́pàá ti rọ́wọ́ tó arákùnrin kan tí ń fi ìròyìn ba orúkọ Guru Maharaji jẹ́. Ìkan nínú àwọn tí orí kó yọ ní ìlú Ìbàdàn tí ní òun pàdánù ẹ̀gbọ́n òun kan sínú ìṣẹ̀lẹ̀ ńlá náà. Kan nínú àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn yìnbọn pa ara rẹ̀. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa ní jù báyìí lọ fún ti ọ̀sán òní. Olúṣọlá Oyèlẹ́kàn ló ti mú ìròyìn náà wá sí etí ìgbọ̀nyìn àti sójú ìwòran yín. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, ẹ mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle. Audio Jungle.